Orúkọ mi ni ẹni ọ̀wọ̀ Ọ̀mọ̀wé Táyọ̀ Adéyanjú, olùṣọ́ àgùntàn ìjọ onítẹ̀bọmi Sábó nílùú Ògbómọ̀ṣọ́. Òní ni ọjọ́ ìsìn ọdún àjínde ti Kristi. Àjínde Kristi ó jẹ́ ọjọ́ tí a yà sọ́tọ̀ láti ṣe ìrántí bí Jésù Kristi Olúwa wa ṣe jíǹde padà nínú òkú. A kan Jésù mọ́gi, a sin nígbà tó kú. Nígbà tó di ọjọ́ kẹta gẹ́gẹ́ bí ó ti wí, ó jí dìde padà. Bíbélì sọ nínú ìwé Mátí orí 28 láti ẹsẹ̀ 1 sí 10 rẹ̀. Ó ní ní ọjọ́ kìíní ọ̀sẹ̀, ó ní ìmìmì ńlá kan sì ṣẹlẹ̀. Jésù Kristi sì jáde látinú ipò òkú wá. Nígbà tí àwọn olùṣọ́ rí, wọ́n dàbí òkú. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, wọ́n wá wo bòjì, wọ́n rí wípé Jésù jíǹde ní tòótọ́. Ìdí àjọyọ̀ àjíǹde yìí òun náà ni wípé Jésù nípa àjíǹde rẹ̀ ó ṣẹ́gun ikú fún wa. Jésù nípa àjíǹde rẹ̀ ó fún wa ní ìrètí àjíǹde ní ìkẹyìn àwọn ọjọ́. Jésù nípa àjíǹde rẹ̀ ó ṣẹ́gun èṣù àti ipa rẹ̀ lórí ayé wa. Jésù nípa àjíǹde rẹ̀ ó fún wa ní ìrètí. Ìgbàgbọ́ wa ó wà láàyè lónìí nítorí àjíǹde Jésù Kristi. Jésù nípa àjíǹde rẹ̀ òun ló fi bá wa làjà, ló mú wa wọ ìjọba ọ̀run padà. Nípa àjíǹde rẹ̀ ló gbé agbára wọ̀ wá àti ìjọ Ọlọ́run láti kéde òmìnira àti ìtúsílẹ̀, ìdáǹdè àti iṣẹ́ ìrere fún àwọn ọkàn tó ń ṣègbé. Jésù nípa àjíǹde rẹ̀ òun náà ló fi ṣe ara rẹ̀ ní Ọlọ́run àti Olúwa wa, nítorí pé kò sí ẹnìkan tí ó wánú ayé tí ó kú tó jí dìde bí kò ṣe Jésù Kristi Olúwa wa. Gbogbo àwọn olórí ẹ̀sìn yòówù tí a ti nínú ayé rí, kò sí ọ̀kan tó kú tó jí dìde. Wọ́n ń bẹ ní ibojì títí di òní. Jésù ni ó gbé wọn dé ní ìkẹyìn àwọn ọjọ́. Ṣùgbọ́n ní ti Jésù Olúwa wa, ibojì rẹ̀ ṣòfò títí di òní olónìí. Òun náà ní ẹ̀rí rẹ̀ wípé ó jí dìde, ó sì jí dìde ní tòótọ́. Ó gun òkèèrè ọ̀run, ó lọ pèsè àyè sílẹ̀ fún àwa àyànfẹ́ wípé òun padà bọ̀ láti wá mú wa lọ sí ilé. Mo kí gbogbo wa kú ọdún àjíǹde. Mo kí wa, mo sì gbàdúrà wípé agbára àjíǹde Kristi yóò ṣe ohun tí í ṣe ti ẹnìkọ̀ọ̀kan wa ní àṣepé. Ẹ jẹ́ kí a gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa, a ó sì ní ìrírí ìyè àìnípẹ̀kun ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni ẹni ọ̀wọ̀ Ọ̀mọ̀wé Táyọ̀ Adéyanjú, olùṣọ́ àgùntàn ìjọ onítẹ̀bọmi Sábó nílùú Ògbómọ̀ṣọ́.